Àwọn 165 nínú ètò Olówú Scholars ẹlẹ́ẹ̀kẹrin ni wọ́n jáde lẹ́yìn ọ̀pọ̀ onírúurú ètò ìdánwò tí wọ́n ṣe káàkiri àwọn ilé ẹ̀kọ́ girama mẹ́fà ní ẹkùn ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta àti Gúúsù Abẹ́òkúta pẹ̀lú nípìnlẹ̀ Ògùn. Nígbà tó ń sísọ lójú àwọn tí wọ́n jẹ àǹfààní náà, Olówú ti ilẹ̀ Òwu Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá ṣèrántí bí ìgbèrò náà ti bẹ̀rẹ̀ ní ọdún 2023 gẹ́gẹ́ bí ara àwọn ètò tí wọ́n fi ń sàmì ayẹyẹ ìgbadé rẹ̀ láti ṣe ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tayọ nípa sísan owó ìdánwò WAEC wọn, owó ìdánwò JAMB wọn àti pẹ̀lú bí wọ́n ti pèsè ìkẹ́kọ̀ọ́ lẹ́sìnì ọ̀fẹ́ fún wọn àti pẹ̀lú ìkẹ́kọ̀ọ́ bí wọn yóò ti lo ẹ̀rọ ayárabíàṣá fi ṣèdánwò ìyẹn CBT. Olówú gba àwọn akẹ́kọ̀ọ́ náà lámọ̀ràn láti ní àfojúsùn, bẹ́ẹ̀ ni kí wọ́n lo àǹfààní tí wọ́n ní yìí dáradára, bí ó ti sọ wípé ìgbèrò àjọ Olówú Hope Initiative Foundation gbàgbọ́ nínú àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la.
Mo mọ̀ pé lára ẹ̀jẹ̀ tó kó yìí, kò sí ohun tó ní kí a má rẹ̀ tó máa jẹ́ ààrẹ orílẹ̀-èdè, president Nàìjíríà. Kò sí ohun tó ní ká má rí. Kò sí ohun tó ní ká má rí àwọn gómìnà láàrin yìí bí. Kò sí ohun tó ní ká má rí àwọn sẹ́nítọ̀, àwọn MDCO iléeṣẹ́ ńláńlá, kò sí ohun tó ní ká má rí.
Aya Olówú ti ilẹ̀ Òwu, ìyẹn Olórí Khadijat Mátẹ̀mílọ́lá, ẹni tí ó ṣe agbátẹrù ètò náà, àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Methodist High School Senior Ọ̀gbẹ̀ nílùú Abẹ́òkúta, Adébísí Adéníkẹ́ Odùkọ̀yà, gba àwọn òbí lámọ̀ràn láti máa ṣàbójútó àwọn ọmọ wọn àti pẹ̀lú láti ṣètìlẹ́yìn fún wọn kí wọ́n lè jáwé olúborí, nígbà tí ó ń rọ àwọn akẹ́kọ̀ọ́ náà láti ní àfojúsùn ẹnìkan tí ó tayọ tí wọn yóò máa wò lókè dípò àwọn ènìyàn tí wọ́n ní ìwà tí kò tọ́.
A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn àṣeyọrí tí a ti ń ṣe, and pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àwọn olùkọ́, àwọn òbí, mo ní ìgbàgbọ́ pé a túbọ̀ máa máa ṣe àṣeyege ni.
Ọba Sàká Mátẹ̀mílọ́lá fún Olúwàgbémisókè Alákà, tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ African Church Grammar School, Ìta Ìyálóde, ní àǹfààní ìkẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ dé ilé ẹ̀kọ́ gíga fún ọgbọ́n ìtayọ rẹ̀ èyí tí ó fi jáde gẹ́gẹ́ bí kọmíṣánná ọjọ́ kan fún ètò ẹ̀kọ́ nípìnlẹ̀ Ògùn lẹ́yìn ìtayọ ìgbésójúṣe rẹ̀ nínú àwọn ìdánwò àkọsílẹ̀ ẹ̀sẹ̀ àti ìdíje ta ló mọ̀ ọ́n, níbi tí ó ti jẹ́ ẹni tí ó tayọ jùlọ nínú ìlànà yíyàn tí wọ́n ṣe fún ìṣìkẹrin ìgbèrò Ọ̀jọ̀gbọ́n Olówú, ìyẹn Fourth Olowu Scholars. Àwọn òbí àwọn ọmọ tí wọ́n jàǹfààní wọ̀nyí ni wọ́n mọ rírì oore tí ọba aláyé ilẹ̀ Òwu ṣe nípa sísan owó ìṣèdánwò WAEC àti ìṣèdánwò àṣewọlé sílé ẹ̀kọ́ gíga ìyẹn JAMB fún àwọn ọmọ wọn àti fún àǹfààní ìkẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ náà.